Welcome to iSyn TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó ẹ kú kalẹ̀ ní dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ìròyìn yàjóyàjó náà la mú wá fún yín. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ wọ́n mà tún ti dá iṣẹ́ sílẹ̀ o, gẹ́gẹ́ bí a ti mú wá tẹ́lẹ̀ wípé àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ làwọn máa dá iṣẹ́ sílẹ̀. Ní báyìí, wọ́n ti wá dá iṣẹ́ sílẹ̀ ní rẹpẹtẹ, ní ràgàdàn, ní ràgádàjì gan míì. Wọ́n lọ káàkiri iléeṣẹ́ ètò amúnáwá, wọ́n dẹ̀ ti tì pa báyìí o, tó fi di wípé gbogbo ibi tí iléeṣẹ́ amúnáwá wà pátápátá òun ni wọ́n lọ tí wọ́n ti tì pa. Wọ́n sì tún lọ sí iléeṣẹ́ pápákọ̀ òfurufú tó wà nílùú Ìkẹjà wípé àwọn máa ti pa dandan dandan ni o, nígbà tí wọ́n fi agídí lé àwọn èèyàn bọ́ síta àti gbogbo àwọn tí wọ́n fẹ́ rìnrìn àjò pátápátá ni wọ́n lé bọ́ síta. Wọ́n sì ní kí kálukú kó gbalé ìyá ẹ̀ lọ pé kò síṣẹ́ mọ́ o, kò síṣẹ́ mọ́ títí tí ìjọba Nàìjíríà tí wọ́n fi san owó tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n béèrè fún. Ní báyìí, wọ́n wá ṣàlàyé wípé gbogbo iléeṣẹ́ ìmúnáwá tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà, láti Kainji dÓṣogbo ni, dé Ọlọ́runṣògo ni, dé Benin, dé Kaduna, dé gbogbo ibikíbi tí iná ẹ̀rọ amúnáwá wà bí step down bá wà pátápátá ni kí wọ́n jáde o, kí wọ́n sì ti gbogbo ẹ̀ pa pátápátá, kán fi kọ́kọ́rọ́ ńlá, àgádágodo gbàǹgbà, kán sì fi ti gbogbo iléeṣẹ́ náà pa títí tí ìgbà tí ìjọba orílẹ̀-èdè yìí yóò fi ṣetán láti san owó òṣìṣẹ́. Ẹ̀yin náà rí báwọn òṣìṣẹ́ ṣe ń lọ káàkiri báyìí, tí wọ́n ń lọ sí gbogbo pápákọ̀ òfurufú ni wọ́n ń lọ káàkiri, àti àwọn iléeṣẹ́ ńláńlá, iléèwé tìjọba àti àwọn iléeṣẹ́ ìfowópamọ́ àti gbogbo iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba pátápátá ni wọ́n ti tì pa báyìí o, tí wọ́n sì sọ wípé ó di láéláé kò gbá, àfi táwọn bá rówó àwọn gbà níye tí àwọn ní kí ìjọba Nàìjíríà kí wọ́n san. Ṣùgbọ́n ní báyìí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti sọ wípé wọ́n ní àwọn ò ní agbára láti san owó tó tó 494,000, pé 60,000 ni àwọn ní agbára láti san o, wípé kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ jọ̀ọ́ kán bá wọn gbà bẹ́ẹ̀. Àwọn òṣìṣẹ́ dẹ̀ ń jẹ́ kó yé wọn wípé náwó náwó wà ní ibòji, òṣìṣẹ́ wà lóòrùn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe jẹ́. Ìdí nìyẹn tí àwọn ṣàṣe kàn án pa dandan ńlá wípé sẹ́ẹ̀ àwọn gbọ́dọ̀ daṣẹ́ sílẹ̀ ní títí tí ìjọba ó fi rí tàwọn rò, wípé ọ̀pọ̀lọpọ̀ owó tí ìjọba ń ná nínàkúnàá káàkiri ìgboro, tí wọ́n bá lè jọ̀ọ́ kán mú owó ìkànnà sórí àwọn òṣìṣẹ́ àti àwọn ohun tó jẹ́ ti ìjọba bíi ẹ̀kọ́ àti ti àwọn òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́, wípé á jẹ́ kí gbogbo nǹkan kó máa lọ déédéé. Then àwọn òṣìṣẹ́ yìí tún wá ṣàlàyé wípé owó iná ó ti gara jù, owó oúnjẹ àti gbogbo nǹkan rírà lọ́jà ó ti gara débi wípé agbára àwọn èèyàn gan kò tilẹ̀ gbé mọ́ rárá, kò gbé mọ́ o. Ìdí nìyẹn tí àwọn fi sọ pé dandan lá àwọn gbọ́dọ̀ dá iṣẹ́ sílẹ̀. Ìdí nìyẹn tí wọ́n fi ní àwọn gbọ́dọ̀ dá iṣẹ́ sílẹ̀ o, tí wọ́n fi ń lọ káàkiri gbogbo ilé iṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. A rí i pé ìwọ́de yìí ó ń lọ ní wọ́ọ́rọ́wọ́ ni, wọn ò sì ba nǹkan kan jẹ́. Ṣùgbọ́n àwọn tó bá fẹ́ ṣe agídí, wọ́n kàn ní láti rán wọn létí ni wípé ẹ̀tọ́ yín náà là ń jà fún, ẹ̀tọ́ yín là ń jà fún. Tí ẹ ò bá níná ní agbègbè yín, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà ni pé kán ti pa ò títí dìgbà kan náà, títí ìjọba ó fi dá àwọn lóhùn. Kí ni èrò tiyín lórí nǹkan tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n dáwọ́ lé yìí? Ǹjẹ́ ẹ lérò wípé owó tó ń béèrè fún yìí ṣó pọ̀ jù ni àbó kéré? Àbí kí ni èrò tiyín gan tí ẹ ní lọ́kàn pé ó yẹ kí ẹgbẹ́ òṣìṣẹ́ kí wọ́n takú lé lórí? Ẹ má bá a fèrò tiyín sí comment section. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.